Ọmọ Yorùbá, mo ṣe rí lóòótọ́ lóòótọ́ wípé ohun tí olóyè Sunday Igboho ń jà fún, gbogbo wa ni nǹkan yẹn kàn, nǹkan gbogbo wa dẹ̀ ní iṣẹ́ tí olóyè Sunday Igboho tí ó wúlò fún. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. A gbọ́ pé bàbá wa, ọ̀rẹ́ wa Mustapha Sego ni wọ́n sọ nígbà tí àwọn kan tí a ò mọ̀ ṣùgbọ́n táwa fura sí ó jẹ́ Fúlàní herdsmen tí wọ́n fẹ́ lọ pa wọ́n mọ́lé. Ọmọ Yorùbá, ẹ wá wo jàǹbá ńlá tí wọ́n ṣe fún bàbá wa Sego, Mustapha Sego. Ọmọ Yorùbá, ń tà ń sọ nìyẹn. Ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo bí tọmọ Yorùbá wà káàkiri àgbálá ayé, kó wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, ẹni tó jẹ́ Lagos State Chairman àwọn National Union Road Transport Worker, tó jẹ́ ipò tẹ́mísí Olúọmọ wà tẹ́lẹ̀, ẹni tó wà nípò yẹn nísìn báyìí báyìí, gbogbo ìròyìn ti gbé wípé Ọlọ́run kó wọn yọ lọ́wọ́ àwọn tó fẹ́ pa wọ́n mọ́lé. This is how it happens. Bàbá Mustapha, ẹ̀yin tẹ́ bá súnmọ́ Mustapha Sego, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi send fídíò yìí sí wọn. Ṣẹ́yìn náà ti wá rí nísìn? Ṣẹ́ ti rí ìdí tí olóyè Sunday Igboho ṣe pariwo? Ìkan lára ìdí tí olóyè Sunday Igboho ṣe pariwo òun ni insecurity. Ṣe ti wá rí pé nísìnyí báyìí, kí mi ti ẹ̀dùn pẹ́yìn náà ti rí pé n tá à ń já fún, n tó tọ́ àti nǹkan tó yẹ ni. Ẹ wo jàǹbá tó fẹ́ ṣe fún yín. Ẹ kàn imagine bóyá wọ́n lọ bá yín lé, àbí wọ́n lọ bá àwọn ọmọ yín lé, àbí wọ́n lọ bẹ́yìn àtàwọn ọmọ yín lé, kí lè rò kó máa ṣẹlẹ̀? Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà nílẹ̀ Yorùbá? Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà tí yóò lè sùn, tí ó lè wo, tí ó lè fẹ̀dọ̀ lórí òróòró? Tó bá bí èmi, màá ní àwọn Fúlàní ni, torí pé àwọn Fúlàní tó bá ti rẹ́ni tó ń ṣe dáadáa nílẹ̀ Yorùbá, ìṣe ló ń pa wọ́n dànù. Ẹ wo kò lóyún, ẹ wo Dr. Fatai Aborode, Mr. Gbénga ńkọ́, àwọn ọba lẹ́kìtì ńkọ́, ọba Kogi ńkọ́, ọba Ògùn ńkọ́? Mélòó mélòó àwọn tí wọ́n jẹ́ ẹni ńlá, èèyàn ńlá, táwọn Fúlàní tí wọ́n ti fi ẹ̀jẹ̀ wọn yílẹ̀. Ṣèbí ìdí tá a ṣe ń pe gbogbo yín lélẹ́yìí wípé ẹ support ọmọ Adéyẹmọ. Ohun tó máa Adéyẹmọ ń pariwo ìgò ń ṣe nítorí ọmọ Adéyẹmọ. Gbogbo wa la mọ̀ pé Fúlàní 1 million lè ta olóyè Ìgbòho mọ́lé. Gbogbo wa la mọ̀ pé Fúlàní 1 million, 5 million, 10 million kò lè dá olóyè Ìgbòho dúró kó kúbi tí wọ́n máa gbà. Ṣùgbọ́n bàbá yìí, wọ́n ń jìjà yìí nítorí àwa ọmọ Yorùbá. Inú mi dùn pé wọn ò rí kankan ṣe fún yín. Ṣe mọ̀ pé tó bá ṣe kankan fún yín, wọ́n ṣe gbé ni. Ó di Fúlàní mélòó tó yà mọ̀ pé Fúlàní ló lọ́ọ́ káwọn èèyàn mọ́lé nísìnyí? Ó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State nígbà kan tí bàbá wa Oríyọmí Hamzat tó pariwo síta báwọn kọ́kọ́ máa nílé wa kanlẹ̀kùn, tíyàn bá fi lè jáde báyìí, wọ́n á jíyàn gbé, wọ́n á pa ẹni yẹn. Àwọn tí wọ́n ní wọ́n wá sílé wọn ní Sùúrùlérè yìí, wọ́n ní wọ́n mú security, wọ́n dè mọ́lẹ̀. Ìyẹn lẹ fi máa mọ̀ pé àwọn Fúlàní ló máa jẹ́, torí tó bá jẹ́ pé àwọn tí ò ṣe Fúlàní ni, irú security yẹn ó ti rójú wọn, wọ́n máa fẹ́ pa ni. Ṣé ti rí pé a ní láti kúrò lábẹ́ àwọn Fúlàní? Ṣe rí pé a ní láti jára wa, a ní láti dá dúró? Àwọn Fúlàní yìí, wọ́n wá mú kínní ní eré mọ́. Mo máa fi evidence hàn yín o. Màá fi evidence pé lóòótọ́ lóòótọ́ ní newspaper gbé, màá fi hàn yín. Ọlọ́run ló kó wọn yọ. Bóyá ká sọ pé torí inú kan tí wọ́n ń lò. Ẹnijọ́ mẹ́ta yìí ni mo sì rí tó ya fọ́tò pẹ̀lú bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarèrè ká ní arére ẹmu ẹkì ẹran bí ọ̀rẹ́ kọ́ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Mádẹ̀ mádẹ̀, òjò pàṣẹkẹrẹ má dẹ ọmọ Àtìbà.
Wa gidi gan ni. Bàbá yìí kò ṣe tiwọn fọ́lọ́run ni. Ẹ́ bàbá yìí kò ṣe tiwọn ni. Gbogbo ayé ló mọ̀ wípé olóyè Sunday Igboho kì í ṣe lébi. Gbogbo ayé ló mọ̀ wípé olóyè Sunday Igboho kì í ṣe olòṣì. Ẹ mọye tí federal government tí wọ́n tì mọ́ account wọn ni. Owó tó kéré jù nínú àwọn account, one hundred and I think 176 or 40 something million lówó tó kéré jù. Chief Sunday Igboho is a billionaire. Ẹ wo lẹ́wọ́ ẹnu ọkọ̀. Ṣùgbọ́n nítorí àwọn èèyàn wa, nítorí irú Mr Sego, nítorí irú MC Olúọmọ, nítorí irú governor Èkó, governor gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ni wọ́n ṣe ń jìjà tí wọ́n ń jà yìí. Brother wa Mustapha Sego, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bí last administration ṣe. Àwọn olóṣèlú tẹ̀ ń wò yìí, wọ́n máa lò wá against ara wa, wọ́n á tún dump wa. Bẹ́ẹ̀ ni lè ní ipò agbára lẹ wà nínú Èkó, ipò agbára lẹ wà nínú Èkó. Àwọn last administration tẹ́tí Olúọmọ, tí Yorùbá Nation bá fẹ́ wá sẹ́kọ̀ọ́, àwọn ọmọlẹ́yìn wọn wá bẹ̀rẹ̀ sí ní lérí, wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n máa sọ a lot of threatings. Kò dẹ̀ ń ṣọ̀rọ̀ ẹnu àjànàkú kọjá mo rí nǹkan fìrí tábà rí ká ní àárín ni. Gbogbo ayé ló mọ̀ wípé tólóyè Ìgbòho bá wá sẹ́kọ̀ọ́, kò ṣe torí àwọn tí wọ́n ń dùn yẹn, ẹ̀bẹ̀ ló pọ̀. Mo fi Ọlọ́run búra fún yín. Bàbá wa Mustapha Sego, ẹ̀yin lẹ́wà ń bẹ̀ ń sìn yìí tí àwọn ọmọ Yorùbá tó ń campaign pé kílẹ̀ Yorùbá lè kúrò lóko ẹrú, káyé má máa kúkú àìtọ́jọ́, ká máa kú bí ewúrẹ́, kó máa máa pa wá mọ́lé. Àwọn nǹkan tó lè Sunday Igboho ń jà fún nìyẹn. Táwọn ọmọọṣẹ́ ẹ tí àwọn tó ń ṣe yìí náà lẹ́kọ̀ọ́ tó ní ká mórí wá, ká mọ́rùn wá. Màá advice yín, ẹ má jẹ́ ká administration ti yín rí bẹ́ẹ̀. Tá a bá fẹ́ gbé campaign wá sẹ́kọ̀ọ́, mo rò kó jẹ́ kẹ́yìn fún ara yín gan kẹ́ tún mobilize fún wa ni, torí ẹ̀yin náà ti rí sìn, Ọlọ́run fún yín second chance ni. Kò ní ṣe pé bí yóò gùn lẹ́ni àbí nǹkan kan tí olórí burúkú àwọn máa ń ṣàǹfààní tí wọ́n ní jèrè tó wá ka yín mọ́lé, wọn wá bá yín ṣeré. Ẹ mọyì àwọn tí wọ́n ti pa bẹ́ẹ̀ tẹ́ẹ̀dẹ̀ ní gbọ̀n kankan. Bẹ́ẹ̀ ni tí pépà wa máa gbé ẹ̀kọ́ lè ní wọ́n yin ṣégbólẹ̀ tó wà bánu ní kò sí nǹkan tí pépà ò lè sọ. Ṣùgbọ́n inú mi dùn pé àwọn fún ara wọn sọ reality. Wọ́n ní wọ́n rí àwọn ẹni màá sì bí evidence fún wa tá máa gbọ́ tẹ́lẹ̀ mọ̀ pé kò ń ṣe àròsọ ní Masbi TV ń sọ. Brother Mustapha Sego, ẹ jẹ́ ká ẹ sowọ́pọ̀, torí picture tí mo rí tẹ́yà fi ṣe Sunday Igboho jọyà, inú yín dùn, ayọ̀ yín kún. Kódà gan ẹ̀yin lẹ gbé fóònù tẹ́ ya fọ́tò yẹn, ó ṣò pé nǹkan tí bàbá wa ń ṣe, inú yín dùn sí. Ó lè jó òun gan lọ́lọ́run ṣe torí ẹ̀ ló ṣe yẹ kú yẹn lórí yín. Bẹ́ẹ̀ ni àtorí nǹkan ṣèkan lọ́lọ́run. Ọlọ́run lè wò pé, ah, ẹni tí mo dẹ̀ ránṣẹ́, àìmọye àwọn èèyàn tó máa pàdé Chief Sunday Igboho tí wọ́n ní bá wọn ya fọ́tò, ṣèbáwọn ni wọ́n yà tí wọ́n dà síta kí o gba ayé lè mọ̀ wípé ohun tó lé Ìgbòho ṣe, àwọn fọwọ́ sí. Àwọn lè má lè jáde wá pariwo báwa ṣe ń pariwo yìí. Mo dẹ̀ mọ̀ pé brother wa Sego, wọ́n máa ń gbọ́ àmọ̀ràn. Àwa gbẹ̀yìn ní àṣàkọ. Tẹ bá ti ráwọ̀ yẹn wa tó fẹ́ wá ṣe rally àbí campaign àbí anything, ẹ má jẹ́ kó lóṣèlú kọ́ máa lò wá against ra wa. Àwọn olóṣèlú tó ń lò wá against ra wa yìí, they don't have anything to lose. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ ò sí Nàìjà, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹbí wọn kankan ò sí ní Nàìjíríà. Ìlú òyìnbó ni ẹbí almost gbogbo wọn wà. Èmi àti yín tàjọ jẹ́ à ń bẹ Ọlọ́run, wọ́n wá ní ká máa para wọn, máa kọ́ wa síra wa. Ẹ wá dúró èèyàn tó ti kú lọ́jọ́ tá ńgbà táwa ṣe rally lọ́jọ́ ta nígbà yẹn, táwọn agbèrò dẹ̀ jáde tí wọ́n dẹ̀ gbógun tì wá ní ohun tó yẹ ká jọ sowọ́pọ̀ báyìí. Brother mi Mustapha Sego, nǹkan mẹ́ta ni mo gbé wá.
Ẹyọ kan ni ti Mustapha Sego ń bẹ̀. Èmi bẹ́yìn ní omi ìṣakọ irú yìí bẹ́ẹ̀ tí ẹ lè support wa níta gbangba, ó jẹ́ kẹ́ máa fún wa support lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, kò pọ̀ jù. Ọlọ́run kẹyìn ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Owó tí ẹ̀kọ́ ní gbogbo òkè báwo pín ọ̀rọ̀ owó là ń sọ. Àìmọye àwọn èèyàn yín tí wọ́n lè dúró tì wá, tá àlejò máa ṣe, tí àlejò máa gba ìlú ta fẹ́ peacefully. Mo mọ̀ pé ẹ̀yin náà peaceful person kan ni yín yá, torí àwọn tó ń sọ̀rọ̀ Mustapha Sego níwájú Ọlọ́run tí wọ́n ń pè jẹ́rìí rọ́, kò sẹ́ni tó sọ̀rọ̀ wọn ní àìdá, dáadáa ló ń sọ̀rọ̀ wọn. Ẹ gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi lẹ kúkú mọ̀ pé mi ìrànyàn Awíkókó lójú ọlọ́rọ̀ tó lọ́rọ̀ bá gbọ́ kó mu lò ní. So tí mo bá ń yin bàbá wa Mustapha Sego, kẹ́ mọ̀ wípé ó ní ohun tí mo gbọ́ nìkan tí mo rí. Wọn kì í ṣèyàn jákujàku làwa ṣe ń sọ fún wọn pé tí rally bá bẹ̀rẹ̀ nǹkan o, ẹ̀yin kan lè darapọ̀ mọ́ wa. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa, ẹ jáde ṣe. Àwọn Fúlàní wọn ti fẹ́ bà tiyín jẹ́. Brother wa Mustapha Sego, àtẹ̀yìn àtẹ̀mísí Olúọmọ, ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín tí ẹ ò mọ̀. Kí n tó sọ àṣírí yìí, màá fẹ́ jẹ́ káwọn tó bá súnmọ́ bàbá Mustapha Sego kó súnmọ́ bí kí wọ́n wá gbọ́ àṣírí yìí. Tí bá wá sọ tán, tó bá wù yín, ẹ lè appreciate advice mi, ẹ lè mú lò. Tó bá wù yín, ẹ lè sọ pé òkè fún nǹkan tó mọ̀ ìdí ẹ̀wà sọ tẹ̀lẹ̀ wá rí kó tọ́ lọ́rọ̀ tó sọ. Fún díẹ̀ yìí, màá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún wọn support. Gbogbo ẹ̀yin big big man nílẹ̀ Yorùbá, ẹ̀yin gángan ní target. Lẹ́yìn tí bá sọ àṣírí yẹn tán fún yín, màá wá yán àwọn ọ̀rọ̀ kan fún yín bọ̀. Kó tó dìgbà yẹn, gbogbo ọmọ Yorùbá, má gbàgbé o, àwọn equipment tá a fẹ́ rà bí báyìí. I'm now talking about Masbi TV studio. Gbogbo ara mọ̀ tó more than 8 million owó tá à ń wá báyìí nísìnyí, tá a fẹ́ fi ṣe small modern studio, tá a máa ra professional camera, professional microphone, professional gaming high quality graphics card, laptop àti desktop, generator, makes a lot of things la need. O láti bí abi six something tá rẹ̀ ní fún wa, ó ti wọ 8 million báyìí. Kò ìṣòwò lébẹ̀ tá à ń wá o, bí 1.4 là ń wá fún ibi tá a fẹ́ rent. Àmọ̀gbọ́n tí ẹ̀gbọ́n bá tún ti jù bẹ́ẹ̀ lọ báyìí. Ẹ support Masbi TV kẹlẹ̀ ẹ̀yà àti bàbá káàkiri àgbáláyé. Ẹ fún wa ní super sticker, ẹ fún wa ní super chat, kẹlẹ̀ support wa through bank account wa, 0214168704, 0214168704. Mo pe account kẹ́yìn ìyá wa káàkiri àgbáláyé, ẹ̀yin bàbá káàkiri àgbáláyé tẹ́ jẹ́ fans Masbi TV, ẹ lè fún mi ní support yẹn. Now, ẹ jẹ́ padà sórí ọ̀rọ̀ brother wa Mustapha Sego. Àwọn Fúlàní wọ́n ti fẹ́ gbá penalty fẹ́yìn àti MC Olúọmọ. Tí bá ní lọ ń jó lórí omi, ẹ̀ẹ́kẹ́ ní lọ kó ẹ̀rí ẹ̀ wá. Alákọ̀ọ́kọ́, wọ́n gbé ṣẹ̀ríà wá. Ṣẹ̀ríà tí wọ́n gbé wá yìí, ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ mọ́tò àti àwọn ọba àtẹ̀yìn ìyálọ́jà tẹ̀ ń gbowó ọjà, tẹ̀ ń gba gbogbo ẹ̀, gbogbo ẹ̀yin tó ṣàjẹ́ pé ẹ̀ ń gbowó lọ́wọ́ public, ẹ máa lose iṣẹ́ yẹn automatically. Màá dẹ̀ prove ẹ̀ fún yín. Now, ṣẹ̀ríà tí wọ́n ń gbé bọ̀ tí gbogbo Yorùbá ń pariwo pé a ò fẹ́, àìtí rí ẹni chairman nínú àwọn onímọ́tò kó condemn ẹ̀, nítorí pé kò dẹ̀ yé wọn ni ó máa affect àwọn gan ju gbogbo aráàlú lọ. Kódà ó lè sọ ẹ̀yin tẹ́jẹ́ union, ó lè sọ ìdẹ tí ò jẹ́ nǹkan kan mọ́. Tí bá nírọ́ ni, màá ṣàlàyé ẹ̀ fún yín nísìnyí. Now, nígbà tí àwọn Fúlàní tó fẹ́ hijack Sokoto, òun sí pé wọ́n kógun wà. Ẹ̀sìn Islam ni wọ́n gbé wọlé, ẹ̀sìn tó dá ní Islam. Ṣùgbọ́n àwọn representative ẹ̀ ní Nàìjíríà, ẹ̀ olórí burúkú ní 95% wọn. Èyí tó dá wà nù wọn, tàwọn tó dá nínú wọn, ẹ lè rí wọn lórí afẹ́fẹ́, kẹ́ ẹ lè rí kọ́ máa sọ àwọn ọ̀rọ̀ tí ò lọ. Tó bá tẹ̀ wá sórí afẹ́fẹ́ gan, wọn ò ní sọ̀rọ̀ tí ò lọ, ọ̀rọ̀ tó nítumọ̀ ni wọ́n máa sọ. Now, ṣẹ̀ríà tẹ̀ ń wò yẹn kò fààyè gba kéèyàn gba tax, kò fààyè gba kéèyàn gbowó ọjà tí ó tà.
Kò fààyè gba kéèyàn gba ìṣàkọọ́lẹ̀ ìyẹn fáwọn ọba. Bó ṣe máa affect ẹ̀yin tẹ́ ń ṣe union lélẹ́yìí, system tí wọ́n apply ní Sokoto ni wọ́n máa lò fún yín. Nígbà tó gbàtọ́ pé Islam ti ń fẹ̀ ní Sokoto, nígbà tí olórí burúkú Usman Dan Fodio tó dé ńgbà yẹn, kí làwọn kan tó wọ́n fi ba tàwọn ọba wọn jẹ́? Gbogbo àwọn ọba tó ń gbèsàkọ́lẹ̀ fún, wọ́n mọ̀ pé táwọn ò bá fi nǹkan tó dùn máwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀, ọ̀ọ́ni jẹ́ kí sẹ̀ríà múlẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wàásù fáwọn aráàlú, àwọn àgbẹ̀, àwọn tó ń tajà, àwọn alágbẹ̀dẹ, àwọn tó ṣà ń ṣiṣẹ́ tó ń pawó nínú ìlú, tó ń sọ ìṣàkọọ́lẹ̀ fọba. Wọ́n ń sọ fún wọn wípé iṣẹ́ wàhálà lẹ̀ ń ṣe yìí kò jẹ́ kẹ́ máa ṣáájú wàhálà báyìí, kó ọba má lè ràn yín lọ́wọ́, kí káwọn aláṣẹ má lè ràn yín lọ́wọ́, kó tí wọ́n náà tún fẹ́ máa gba owó lọ́wọ́ yín. Islam ò fẹ́ bẹ́ẹ̀. Ṣe ń gbọ́? Nínú òfin ṣẹ̀ríà, ó lòdì sí ṣẹ̀ríà. Báwo lọba ṣe máa gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ yín? Kábíyèsí Elédùmarè. Báwo ni àwọn ìyálọ́jà tí wọ́n máa gbówó ọjà lọ́wọ́ yín? Báwo làwọn kan ṣe máa dúró bì kan tọ́mọ náà wọ́n já ticket fẹ́yìn tẹ̀ ń wa mọ́tò, tẹ̀ ń wa arímáyà, tẹ̀ ń ṣe wàhálà kẹ́ tó rówó? Àwọn kan wọn náà já ticket fún yín. Islam ò fàyè gba irú ẹ̀. Ṣẹlẹ̀ abẹ́ẹ̀ bí ẹ̀ rí bó ṣe ṣe ní Sókótó nìyẹn. Gbogbo àwọn ọ̀dọ́, àwọn student, wọ́n sọ fáwọn student pé lẹ́yìn owó iléèwé tẹ́ bá ti san, wọn ò lẹ́tọ̀ọ́ àti gbowó kankan mọ́ lọ́wọ́ yín. Owó practical ni o, owó kìnnìkan kìnnìkan ni o. Gbogbo àwọn ọ̀dọ́, wọ́n bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú àwọn aráàlú. Wọ́n bá jọ ń fa wàhálà yìí débi pé wọ́n bẹ̀rẹ̀ sí ní vote àwọn ọba out. Gbogbo wọn máa kóra wọn jọ, wọ́n á lọ sílùú kan lè ní ọba tó ń gbà ṣàkọọ́lẹ̀, tó ń gba gbogbo ẹ̀, wọ́n á láwọn ò fẹ́ mọ́, ọba mùsùlùmí láwọn fẹ́, which is emir tàbí sẹ́ríkì tó máa tẹ̀lé ọ̀rọ̀ tálí Kùránì sọ. Wọ́n á yọ ọba yẹn, wọ́n á tún lọ sílùú míì, wọ́n á tún yọ ọba yẹn. Bó ṣe lọ káàkiri káàkiri káàkiri, àwọn aráàlú wọ́n rò pé ọ̀rọ̀ bóyá Uthman Dan Fodio ó nífẹ̀ẹ́ àwọn ni ló ṣe ń gbèjà àwọn, báwọn gbọ́dọ̀ sanwó kankan. Wọn ò dẹ̀ mọ̀ pé ó ń ba tàwọn jẹ́ ni. Wọn ò mọ̀ pé strategy ló ń lò. At the end of the day nǹkan, nígbà tó ti gain ní 100% attention gbogbo ìlú, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fa òfin yẹn yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwọ ọ̀dọ́ ò lẹ́tọ̀ọ́ láti challenge nǹkan tẹ́míà bá ṣe. Emir ṣe burúkú ni o, ó ṣe dáadáa ni o, Ọlọ́run nìkan ló lè dá lẹ́jọ́. Ìwọ tá a bá rí ẹ kó jalè tàbí wọ́n fẹjọ́ ẹ sùn kó jalè, a máa gé ẹ lápá kan, à gé ẹ lẹ́sẹ̀ kan. Ìwọ tá a bá rí pé o ṣe ṣìnà, a máa mú ẹ àsọkò pa ẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn òfin tó le jáde on a neutral ground. Àwọn òfin yẹn ò sí fún Fúlàní, àwọn Haúsá. Àwọn wọ́n ti láwọn tó jẹ́ target wọn, wọ́n ti mọ àwọn tó jẹ́ ọmọ líle nílùú yẹn. Àwọn tó jẹ́ ọmọ líle yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní plan, wọ́n máa fa ẹ̀sùn sí wọn lẹ́sẹ̀, wọ́n á máa sọ wọ́n dà láàbò ara. Àwọn tí wọ́n mọ̀ wípé wọ́n lè padà wá fèsì àwọn tó bá dọjọ́ iwájú, wọ́n á mú ìtọ́ máa pa nínú wọn, ìtí wọ́n á sọ̀kò pa nínú wọn, ìtí wọ́n á bẹ́ lórí nínú wọn, ìtí wọ́n á gé lẹ́sẹ̀ nínú wọn, ìtọ́ máa fọ́ lójú nínú wọn. Ẹ lọ wo gbogbo àwọn tó ń ṣe bambiala nílẹ̀ Yorùbá tí wọ́n tó jẹ́ from the north, ẹ lọ wò ó, kò sí Fúlàní kan ṣónú wọn. Látìgbà tí wọ́n ti ṣe ṣẹ̀ríà yìí, wọn ì tí ì fi ṣẹ̀ríà yìí fi execute ọmọ Fúlàní kọ̀ọ̀kan rí. Tó bá dàbí irọ́, ẹ dárúkọ Fúlàní ọ̀hún, ẹ gbé evidence jáde pé wọ́n gé ẹsẹ̀ ọmọ kan through ṣẹ̀ríà tàbí wọ́n bẹ́ orí ẹ̀ tó jẹ́ wípé Fúlàní ni. Fúlàní tó ṣẹ̀ríà tó ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá yìí náà, kò ń ṣe pé wọ́n nífẹ̀ẹ́ Ìsìláàmù, wọ́n fẹ́ fi gbalẹ̀ Yorùbá ni. Ọmọ pé táwọn bá ti brainwash àwọn múgú, àwọn tó bá ti tẹ̀lé àwọn, wọ́n á jẹ́ kó mọ̀ wípé ẹ̀sìn ní nǹkan àkọ́kọ́, ẹ̀sìn gan ju ọmọ ìyá ẹ̀ lọ. Ṣùgbọ́n gbọ́n nǹkan tí àfa Làbíbù sọ, wọ́n náà àfa Làbíbù sọ wípé.
Kò kì í ṣọmọ Yorùbá lọmọ ìyá àwọn. Ẹni táwọn jọ ń ṣe Islam, òun lọmọ ìyá àwọn tó dífá fún pé àwọn Fúlàní tó ń pààyàn yìí, kọmọ ìyá gbogbo mùsùlùmí ni wọ́n. Fúlàní amóyàn á fẹ́ pa. Ìjọ tí Fúlàní ti ń pààyàn tẹ̀ ń gbọ́, Fúlàní ẹgbẹ́ mélòó lẹ ti gbọ́ pé wọ́n parí? Fúlàní community mélòó lẹ ti gbọ́ pé wọ́n attack rí? Àgbẹ̀ Fúlàní mélòó lẹ ti rí tí wọ́n parí? Àwa ta jẹ́ real indigene, àwa gbogbo ló ń bájà Yorùbá, Ìgbò àtàwùsá. Yorùbá, Yorùbá nation, Ìgbò, United States of Biafra, USB, àti àwọn Kanuri tí wọ́n jẹ́ tí wọ́n nílẹ̀ Haúsá táwọn Fúlàní invade sọ di tiwọn nísìnyí. Fúlàní ti gba more than 85% ilẹ̀ Haúsá nísìnyí. Torí ẹ̀ lọ sí sọ pé àwọn gbà láti separate sí, wọ́n á wá declare Arewa Republic ní ilẹ̀ Haúsá. Automatically, ilẹ̀ wọn yẹn á di ti Fúlàní for life. Ìwọ̀nba tí wọ́n tún fún àwọn kà tí wọ́n fún àwọn Haúsá, tó bá rí pé wọn ò tún rẹ́ni tó máa tún jà fún wọn, wọ́n á tún gbá yòókù. Nígbà tẹ́nìkan sọ story kan fún mi, ó ní ilẹ̀ Haúsá tí mò ń wò yẹn, wọ́n ń jọba níbẹ̀ ìbílẹ̀ Yorùbá ṣe ń jọba yìí ní tẹ́lẹ̀. Bá ṣe ń jọba aládé yìí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń jọba ilẹ̀ Haúsá tẹ́lẹ̀. As a matter of fact, ọ̀pọ̀lọpọ̀ wọn ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe. Nǹkan méjì ló wà nílẹ̀ Haúsá tẹ́lẹ̀: àìdá kò ṣe àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe tàbí kó má bá wọn ṣe kankan. Kí àwọn olórí burúkú Uthman Dan Fodio tó yẹ yín, tó káwọn olórí burúkú Uthman Dan Fodio kó tó wá fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Ẹ wo Sultan of Sokoto, ó díẹ̀ mélòó tó kàn díẹ̀ mú báwọn Fúlàní ṣe ń pààyàn. Nǹkan kan ṣẹlẹ̀ nínú ìtùnú àwẹ̀ tó kọjá yìí. Ó ń pe olórí burúkú ọmọkùnrin kan ní Tọ́jí Bello nínú àwọn tó ń kírun lẹ́yìn ẹ̀ tó tí wọ́n jọ ọmọ Haúsá community tó wá sàárín àwọn Fúlàní. Ó dẹ̀ mú 12 nínú wọn, ó dẹ̀ pa wọ́n for fun. Sultan of Sokoto ètí ìsọ̀kọ̀kọ̀ lórí ẹ̀ di bí mo ṣe ń sọ̀rọ̀. Ẹ wo àwọn ọmọ Fúlàní tó wà nílẹ̀ Haúsá tí wọ́n ṣe mọ̀nàmọ́ná, èwo nu wọn ni wọ́n fi ṣẹ̀ríà gbé? Òun làwa ti sọ pé ṣẹ̀ríà a ò fẹ́ nílẹ̀ Yorùbá. Yorùbá land is a circular land. Yorùbá land is a traditional land. Yorùbá land belong to us. Ẹnikẹ́ni tó bá dẹ̀ rò pé bóyá òun fẹ́ wá kó ogun jalè Yorùbá láti gbalẹ̀ Yorùbá, à ń retí ẹ̀. À jẹ́ kó mọ̀ pé yóò ló mọ̀ ò mọ Yorùbá, yóò ló mọ̀ ò mọ Yorùbá. Àáfì kan tó ń pè ní Yorùbá hàn ẹ̀ níwò olórí burúkú Fúlàní kọ̀ọ̀kan tó bá rò pé oró lè kúrò nílẹ̀ Haúsá kó wá máa pààyàn lẹ́kọ̀ọ́. Brother mi Ṣégò, mo bá ẹ wò ó, mo bá yín yọ̀, mo kí yín kú oríire kọ́nà tún fún yín ní second chance. Ó tọ́ ni ẹni tí wọ́n ní wọ́n lọ ká mọ́lé ẹ́, ọmọ security wọ́n dè bí ẹran, wọ́n wá ní around 11 p.m. alẹ́. Wọ́n ní wọ́n ti lọ sí event kan, bóyá party àbí nǹkan kan, kọ́ má wàá lọ síbẹ̀, kọ́ wá bá wọn léjọ́ yẹn, káwọn ọmọ wọn kéékèèké wà nílé. Ṣé ohun tá à ń sọ yìí la máa máa sọ? Wọ́n nílé wọn tó wà ń Sùúrùlérè ni wọ́n lọ ká wọn mọ́. Ẹ́ àmẹ́ tó ṣiṣẹ́ yẹn o, ṣùgbọ́n Fúlàní ló máa jẹ́, torí àwọn Fúlàní náà lọ wọlé pààyàn káàkiri. Yá bọ́dà mi Mustapha Sego, èmi bẹ́yìn ni o, ní ìṣàkọ̀wé Yorùbá nation òun ní solution o. Olóṣèlú ò ṣe gbẹ́kẹ̀lé o. Ẹ ṣáà gbọ́ story Auxiliary àti Ṣèyí Mákindé. Auxiliary tó wà ní prison tí Ṣèyí Mákindé ń lò nígbà election ẹ̀, tí wọ́n dẹ̀ jọ ṣiṣẹ́, tí Ṣèyí Mákindé wọlé, tí Ṣèyí Mákindé dẹ̀ mú ìlérí ẹ̀ ṣẹ fún un, tó sọ di state chairman National Union ní park and garage, sorry, tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní fayọ̀ fọ́ nígbà tọ́lọ́run máa bá tiẹ̀ jẹ́, ìgbà tọ́lọ́run tún máa finish.
Auxiliary governor tó ń pọ̀n, tó ń jẹ́ kó máa ríra ẹ̀ bí Ọlọ́run, governor yẹn náà ló padà sọ̀rọ̀ ẹni tí ò jẹ́ nǹkan kan mọ́. Tó bá sọ fún Auxiliary pé à support àwọn Yorùbá Nation o, tí wàhálà bá dé, wọ́n máa dúró tí wọ́n máa pariwo. Bóyá Auxiliary gùn bá tiẹ̀ máa ṣẹ̀wọ̀n débi tí a wá wá sentence ẹ̀. Ọmọ Yorùbá, ẹ yẹ ká jára wa. Olóṣèlú ní kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ ṣe fún wa. Tá bá gbalẹ̀ Yorùbá lè ní gbogbo wa tá à ń owó tó pọ̀ tàbí bí akókò sí ìwé mọ̀, irọ́ ni o. Tá bá gbalẹ̀ Yorùbá, everybody máa wà okay. We have all what it takes to be the most or part of the most richest country in the world. Ẹ mọ ìkan tó wà lẹ̀ Yorùbá ni. Ẹ wo Burkina Faso tí wọ́n dìtẹ̀ gba ìjọba. Àwa ò support kéèyàn dìtẹ̀ gba ìjọba, kò dáa, but ẹ wo tí Ibrahim Traoré ṣe nísìnyí báyìí. From age, I think it's age 12 or 13, pé o jọ pé o jẹ́ ọmọ Burkina Faso, o níṣẹ́ tó ń ṣe, you are entitled to 50,000 CFA. Tá bá lè ṣe nísìn, 50,000 CFA yẹn, ó ń lọ sí about ₦190,000 every month, láìfà láìwò. Ìwọ tó bá wá jẹ́ student, ìwọ náà, ìwọ tó jẹ́ ọmọ tó jẹ́ student tó ì tí ì ríṣẹ́ látìgbà tó ti wọ 100 level gbàm, tó máa fi kà á dé bí i 3 years ló ń lò lọ́hùn, 4 years là ń lò bí báyìí ní uni, tó máa fi ká year one, year two, year three, wàá máa gba 50,000 CFA, which is about 190 something thousand naira, tó máa fi jáde school tí wàá fi ríṣẹ́. Kò ṣe pé wọ́n fún ẹ níye oṣù tó máa fi wáṣẹ́ o. Tó bá tí ríṣẹ́, tó bá ṣiṣẹ́, ò tí ríṣẹ́ ni. Nǹkan kí ló ní ní Burkina Faso? Wọ́n ní òwú, wọ́n ní àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan, kò tó ìdásí 100 nǹkan tí ní Nàìjíríà ní. Kẹ́ lè mọ̀ wípé kò ń ṣe pé Ọlọ́run ò kẹ́ wa. Àwọn olórí burúkú Fúlàní tí olórí burúkú lọ gbùgádà tó máa ṣe àtàláṣẹ́wó ẹ̀ tó mú dání, àwọn Fúlàní olórí burúkú tí wọ́n kó mọ́ wa ló da òun ló fọṣẹ yíwọn Yorùbá. Nígbà tó lè fẹsẹ̀ amalgamation yẹn náà, kò sí Yorùbá tó fọwọ́ sí. Wọ́n fagídí so wá pọ̀ ní, wọ́n wá fà wá mẹ́tẹ̀ẹ̀ta lé Fúlàní lọ́wọ́. Àwọn Haúsá náà wá dákẹ́ torí pé wọ́n believe pé àwọn Fúlàní máa ṣe tàwọn. Wọ́n dákẹ́, wọn ò sọ̀rọ̀. Nísìnyí wọ́n ti wá fẹ́ pa àwọn Haúsá tán, wọ́n sì wá pariwo. Ẹ tí rí nǹkan kan, nǹkan tẹ́ jẹ́ lórí oyin. Àwa Yorùbá ta yarí, ta sọ pé sẹ́ ìṣẹ̀ṣe yìí nílẹ̀ Yorùbá. Ìwọ tó bá fẹ́ ṣe Islam, fine. Àìmọye ọmọ Yorùbá tó lọ tó ń lọ mọ́ṣáláṣí wẹ́wẹ́ dẹ́kun ń ṣẹ̀ṣẹ̀ sí. Gbogbo àwọn nǹkan yìí tọ́lọ́run bá fẹ́ jẹ́ kéèyàn kankan ṣe, Ọlọ́run ò ní jẹ́ kó exist. Ẹ wò ó, kó má dàbí ìpẹ́jọ́ mi ti pọ̀ jù, because mi ì fẹ́ kí fídíò ìgùn lọ títí. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógúnmàṣekà Odò Àgbò Àkórè bí ọ̀dàlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa. Ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó débi tí gbogbo ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé òmìnira ilẹ̀ Yorùbá nìkan ni ó lè ṣe o. Kò sí nǹkan kan míì tó lè ṣe. Bọ́dà mi Mustapha Sego, sẹ́yìn náà tí kíkọ tí à ń sọ báyìí, lára àwọn nǹkan tí Ìgbòho ń jà fún nìyẹn o, insecurity. Tí security bá wà nílùú, irú àwọn tó ṣiṣẹ́ yẹn, ṣé kò yẹ kó mú wọn lẹ́sẹ̀kẹsẹ̀? Mi ìdẹ̀ tí gbọ́ pé wọ́n ti mú kọ̀ọ̀kan nu wọn. Ìyẹn tó kọ́, mi ì tí gbọ́ pé wọ́n ti mú ẹni wọn nu wọn. Ìgbésẹ̀ wo la mọ̀ tó máa tún gbé next? Ìdí nìyẹn tí a ṣe gbọ́dọ̀ kúrò nípò ẹni tá a wà yìí. Àìmọye àwọn èèyàn tí nǹkan tó ṣẹlẹ̀ sí èyí ti ṣẹlẹ̀ sí, tó yẹ kó dẹ̀ máa ń gbabẹ̀ lọ. Àìmọye tá a lè kà tẹ́kọ̀ọ́ máa gbọ́ pé wọ́n ti pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni.
Ẹ lọ ka ní, ẹ lọ wò ó, ó wà lórí newspaper, ó wà everywhere. It is not a news again.